Sorry, it's never too much to say. Be the change you wish to see in the world. Oh, sorry, it's never too much to say. Tá a bá fọwọ́ wẹwọ́ dájú ó too much to say. Never too much to say. Be the change you wish to see in the world. To see in the world, oh sorry. Sorry, it's never too much to say. Tá a bá fọwọ́ wẹwọ́ dájú ọwọ́ mọ́. Softly, softly catches the monkey. Pẹ̀lẹ́kùtù la fi ń mọ́bọ̀. Pride is the bottom of all great mistakes. Pride goes before destructions. And a hearty spirit before a fall. Àìmọ̀kànmọ̀kàn ló mú kékùté ilé olóńgbò níjà. Èkúté ilé tó bá mọwọ́ wẹ̀ o, abo olóńgbò jẹun. Dájúdájú o, abo olóńgbò jẹun. Sorry, it's never too much to say. Never too much to say. Be the change you wish to see in the world. To see in the world. Oh, sorry, it's never too much to say. Never too much. Tá a bá fọwọ́ wẹwọ́ dájú ọwọ́ mọ́. Sorry does not make you too weak. It rather sets you free. Never, never let one mistake ruin a beautiful thing. It is never too late to make things go right. Igbá pẹ̀lẹ́ kì í fọ́ o, àwo pẹ̀lẹ́ kì í fàya. Èmi ò gbọ́ o, ìwọ ò gbà, kò dá nǹkan kan. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, life is what you make it. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ dọ̀wọ́ rẹ o.
How you dey sell all that tomato? All these ones. What about the rodo?
It's never too much to say.
Eh? 50 naira.
Sorry, má bínú òpójú o.
Help me to pack like 4 or 5.
Be the changes in the world, oh. Sorry, it's never too much oh, to say.
You know, they sell shombo. How you dey sell shombo? How you dey sell shombo?
Tá a bá fọwọ́ wẹwọ́, dájú ọwọ́ á mọ́. Dájúdájú ọwọ́ á mọ́.
Alele.
It's never too much to say. Never too much to say. Be the change you wish to see in the world. To see in the world, oh sorry.
Who is the mad person that parked like this behind me? Where will lele?
50 naira. Yeah. Maybe you should put 100 naira that one.
Who is this mad person?
Bọ̀dá kan ló wá park mọ́tò yẹn síbí báyìí sí àwọn lọ́lọ́ra kan bẹ̀.
Àǹtí, ṣe bí wájú ṣọ́ọ̀bù yìí mo bá ti kó báyìí, ó yẹ kẹ́yìn náà sọ fún wèrè tó park irú mọ́tò báyìí pé ó yẹ kó gbé kúrò bẹ́ẹ̀ ni pé ẹni tó fẹ́ ẹni tó ní eléyìí máa fẹ́ jáde.
Softly, softly catches the monkey. Pẹ̀lẹ́kùtù la fi ń mọ́mọ́.
Kí ni gbogbo ariwo eléyìí sí? Abeg, just pack everything, put two tomatoes and kí ló pariwo?
Pride is the bottom of all great mistakes. Pride goes before destruction.
I dey come, abeg, please, just help me to pack it. I'm coming.
Ẹ tó bá ní làákàyè ó máa mọ̀ pé ó wrong láti block mọ́tò onímọ́tò báyìí.
And a hearty spirit
Ẹ tó rí ẹ̀ bá pé tó bá ní làákàyè ó máa mọ̀.
àìmọ̀kànmọ̀kàn ló mú kékúté ilé
Kò sí wàhálà. Màá dúró.
Ẹ jọ̀ọ́, kí ló pariwo gan?
Ẹ jọ ojú ló dùn yín.
Kí ló pariwo gan?
Ẹ jọ ojú ló dùn yín.
Ṣé wọ́n páàkì ni mo páàkì ni?
Ṣé ẹ rí ìran pé mọ́tò kan ẹ obstruct another person's
Ẹ bàbá ò ní ṣé ẹ̀yin ò mọ̀ drive ni? Ṣé bí kẹ̀kọ́ gbèdé bọ́ bí kẹ̀kọ́ gbé ọ́fíìsì ẹ̀ lọ ni?
Kí n gbé ìdìbò bí ẹ bá gbé mú bọ̀ ẹ bá gbé mú bọ̀ gọ́tà ni ẹ rí ìrọ̀ pé mọ́tò
Èèwọ̀ làdúgbò. Ó wà lára yín, ó ti ṣó lára yín, ó ṣó pẹ̀lú yín báyìí, ẹ̀ ń gbọ́rọ̀ sọkọ yín lẹ́nu. Nonsense. Ẹ wo bó ṣe ń gbómi lẹ́nu, obìnrin ló dẹ̀ péra ẹ.
ẹ gbà mí, ẹ wọkọ ẹ wọkùnrin wọn nà ní àf tó ń pè é lọ́kọ. Ṣọkùnrin ni wọ́ yìí? Ṣé ọkùnrin gidi tó bá níyàwó ńlẹ́ tó rí ẹ pé ṣé ó máa block mọ́tò onímọ́tò báyìí? Ṣé òun ní pé ṣá jọlọ gbé wẹ̀rẹ̀ tó gbé sẹ́yìn mọ́tò mi jọ?
Kí ni wọ́n gan wà? Kí ló gbé tó ń gbin? Kí ló gbé tó ń gbin?
Kí ni mo gbé dúró síbẹ̀,
Irú ilẹ̀ kí n gbọ́rọ̀ sọkọ lẹ́nu.
dúró síbẹ̀, tí bá ní wú mọ́tò wẹ̀.
Ẹ mo dúró, mo dúró, tó bá ká mo bú ẹ gbà. Hit it, hit it.
Ó yá, dúró síbẹ̀. Ok,
Bó ṣe fi ilẹ̀kùn gbá mi. Hit the car. Wọ́n tó bẹ̀.
dúró síbẹ̀.
Wéré, bó ṣe máa ń ṣe nìyẹn, tó bá tó bẹ̀ gbá.
Sorry does not make you too weak.
Náà ní sùúrù, àbọ̀ fẹ́ afárá.
It rather sets you free.
Sáré lẹ́gẹ̀ẹ́ fara mọ́tò. Wọ́n fẹ́ kóra sọ̀rọ̀.
Never, never let one mistake ruin a beautiful thing.
Ó ṣe wá ṣe nìyẹn. Nonsense. Wọ́n ní mọ̀ bó ṣe ń drive. Má jẹ́ kí mọ́tò ẹ̀ kàn.
It is never too late to make things go right.
Bẹ́ẹ̀ kọ́ kí ni wọ́n kó ṣí kó fún mi jọ wẹ̀rẹ̀ orí kan tó wọ̀ rí orí bóyá wa mọ́tò mi mẹkáníìkì orí bóyá wa orí bóyá wa mọ́tò.
Igbá pẹ̀lẹ́ kì í fọ́ o, àwo pẹ̀lẹ́ kì í fàya. Èmi ò gbọ́ o, ìwọ ò gbà, kò dá nǹkan kan. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, life is what you make it. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ dọ̀wọ́ rẹ o. It's never too much to say. Sorry, má bínú òpójú o. To see in the world. Be the changes in the world, oh.
Ebi ò bá pa àwọn kú kí n tèmi. Ẹ. Dáadáa.
Softly, softly catches the monkey. Pẹ̀lẹ́kùtù la fi ń mọ́mọ́. Pride is the bottom of all great mistakes.
Ẹhẹ́n, mo ń gbọ́ ẹ, ọ̀rẹ́ mi.
Pride goes before destruction.
Mo lè fojú gbàgì.
And a heart spirit before a fall.
Ló ti ń ṣòwò kiri.
Àìmọ̀kànmọ̀kàn ló mú kékùté ilé. Olóńgbò níjà. Èkúté ilé tó bá mọ̀wọ́ wẹ̀ o. Abo olóńgbò jẹun. Dájúdájú olóńgbò jẹun.
Ẹ ṣé wedding àbúrò Bídèmí? Àmú ti raṣọ ẹ̀. December ni. Ẹ mo ti raṣọ.
It's never too much to say.
Èmi ò mọ̀ o.
Never too much to say.
Ẹ òun ló máa kọrin. Òun ni. Òun ló máa kọrin.
To see the world, oh.
Òun ló máa kọrin.
It's never too much to say. Never too much.
Oh my God.
Sorry does not make you too weak. It rather sets you free. Never, never let one mistake ruin a beautiful thing. It is never too late to make things go right. Igbá pẹ̀lẹ́ kì í fọ́ o, àwo pẹ̀lẹ́ kì í fàya. Èmi ò gbọ́ o, ìwọ ò gbà, kò dá nǹkan kan. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, life is what you make it. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ dọ̀wọ́ rẹ o. It's never too much to say. Sorry, má Mọ̀kànmọ̀kàn ló mú kékùté ilé olóńgbò níjà. Èkúté ilé tó bá mọwọ́ wẹ̀ o, àbọ̀ olóńgbò jẹun. Dájúdájú o, àbọ̀ olóńgbò jẹun. Sorry, it's never too much to say. Never too much to say. To see the world. To see the world. Oh. Sorry, it's never too much to say. Never too much. Oh. Sorry does not make you too weak. It rather sets you free. Never, never let one mistake ruin a beautiful thing. It is never too late to make things go right.
Ẹ jọ̀ọ́, kí lẹ̀ ń wá kiri o?
Má sọ fún mi pé o mọ̀ nǹkan tí mo wà. I am looking for the cup I kept here láti fi mu gàrí mi jẹ́jẹ́. Who took it?
You mean where's your cup? Wait. How am I supposed to know?
Demilade, don't play dumb with me, please.
I don't understand what you're talking about, please.
Okay, enough of this game. Mi tí ẹ mu gàrí mi, ebi ló ń pa mí báyìí.
But really, how is that my fault now? You're playing game and I'm playing along with you. So báwo ló ṣe jẹ́ fault mi? Ẹ kúlẹ̀ o.
Ah, Tony, káàbọ̀.
Yeah? Yeah, what's up? Tó wà pa. Man. Yeah, sorry about wash kí n freshen up. Ìjọba mi get nǹkan tí màá jẹ jọ.
Ah, níbo? Tẹ́mi kan ṣe ń dé láti ibi iṣẹ́. Kí ni kí mẹ́jì? Ilé iṣẹ́ nǹkan kan ó ti rẹ̀ mí o. Á better kó lọ dáná fún rẹ o.
Òde o, tún bẹ̀rẹ̀ gbogbo àwàdà tó máa ń ṣe nìyẹn. Máa mi wá nǹkan tí màá jẹ jọ.
Bó kí lè tó má ṣe báyìí náà, Demilade? O lọ ibiṣẹ́ látara o ṣẹ̀ ń wọlé. Èmi náà lọ ibiṣẹ́ látara mo ṣẹ̀ ń wọlé. Àwọn aṣọ ìgan mo ti fọ̀ wọ́n láti ìjẹrin. Mo ṣe ń kó wọn kúrò lórí dráyà pé kí n lè ka wọn sínú kinní ni. O tún wá dé oní kí n máa dáná. Ṣo fẹ́ pa mí ni? Aṣọ ẹ̀ náà rí lára àwọn aṣọ tí mo fọ̀, aṣọ ẹ̀ náà wà lára ẹ̀. Màá tún lọ dáná fún ẹ. O ṣe kúkú gbà mí níyàwó fọṣọ síbẹ̀ ń gbà yẹn.
Hey, but tó bá kò tẹ̀ fẹ́ sọ, ṣé o must you talk like this? Must you say it this way? Can't you just be apologetic about it?
Okay, I should kneel down and say pokes.
I don't understand. Ṣé o realize pé ọkọ ẹ̀ ló ń bá sọ̀rọ̀?
Inú mi dùn pé o sọ pé ọkọ mi ni ẹ. O kì í ṣe olúwa mi. Kí ló wọlé? In as much as you pay half of the bills in this house and I foot the other half.
Oh.
So obviously I don't ṣiṣẹ́ working class làwa méjèèjì. Eh? So ọ̀gá ni wá equal rights la nínú ilé. You will not order me around in my own house. What do you mean?
Àbí mo ṣe léwọ̀ ni? Ṣé lèmi náà mo ṣe wáyé?
Ó ń bi mí o, ta lè ní òbí.
Ṣé bẹ́ẹ̀ báwo ló ṣe jẹ́ fault mi? O ò lè ti kitchen kí wọ́n wá rò pé wọ́n máa ní access sí. Kò possible. Láíláí. Think you're smart. What's this?
The key to the kitchen door.
So kí wàá ní ká ṣe sí?
Ẹ̀wọ̀n ló dẹ̀ mú kọ́kọ́rọ́ padlock tó fi ti kitchen gbílẹ̀.
Oh. Ah! Ebi ti pa. Ó ga. Jẹ́ ìṣàánú ẹ̀ torí mi ti wà òkè ń tèmi. Náà. Kí ló tún mú yẹn fún sí? Má lọ sí kíkọ. Má lọ sí.
Mọ̀ pé o ṣì ní láti sign àwọn document yẹn, so èmi náà máa fọwọ́ bà. A máa lọ submit ẹ̀. Torí time ti lọ. You get. Dẹ́mi. Dẹ́mi. Démiládé. Serious. Kí ló ṣe? Kí ló ń rò?
Oh, Timmy. So, bí a ṣe sọ̀rọ̀ lẹ́ẹ̀kan.
Èmi àti ẹ̀ sọ nǹkan kan. Sọ nǹkan, mo ń bá ẹ sọ̀rọ̀ ní o dẹ̀ respond. Kí ló ṣe? Kí ló ń rò?
Bẹ́ẹ̀ mo ti dó sọ. Gbogbo wàhálà ọ́fíìsì ṣe mọ̀ pé ó tó rẹ̀yàn.
Bóyá kò wá rọ̀ mí pa. How possible is that? Ó ń jẹun lọ́wọ́ ni ó dẹ̀ stop. So ṣó possible kí wọ́n máa sùn lórí oúnjẹ ni? Ìgbà tó ń ṣe kókó. Kí ló ṣe? Tó bá ṣàǹparọ́ fún gbogbo èèyàn, ó lè parọ́ fún mi náà. So tell me, what's wrong with you?
Sí, tí má nìkan kan ò ṣe mí, irọ́ ni mò ń pa. My house is on fire. Ìyàwó mi ò fi mí lọ́kàn balẹ̀. Bí kan ṣe ń lọlẹ̀ ni mi ń come up like, ah God, I'm fed up.
Okay, kí ló ṣe méjèèjì? Kí lè ṣe fúnra yín? Kí ló ṣẹlẹ̀?
My wife is changed. Kì í ṣe tí mo fẹ́ nìyẹn. She's another person entirely now.
Slow down. Just tell me nǹkan tó ṣẹlẹ̀ lẹ́rìn méjèèjì. Ṣé òun ló ṣe nǹkan fún ẹ ní àbí wọ́n ló ṣe nǹkan fún mímí? Just say it, àbí?
Ọ̀rẹ́, mo láyọ̀ láti sọ fún ẹ pé èmi ni mò ń dáná oúnjẹ tí mò ń jẹ ńlé mi sìn. Tó bá tiẹ̀ wọ kitchen wá sí, á ti pín sọ́nà méjì. Òun ní section tiẹ̀, èmi ní tèmi, ó lábọ́ tiẹ̀, mo lábọ́ tèmi. She is always claiming equal rights. Nǹkan tí bá ṣe, òun náà máa fẹ́ ṣe. Tó bá wá ṣe báyìí, to apologize is an issue. Gbogbo ẹ tiẹ̀ ti sú mi báyìí.
Jọ, ṣó lè tó yẹn? Kí ló lè warrant yẹn? How will any African woman think of that? Kí ló ṣẹlẹ̀? And are you sure pé kò ń ṣe pé bóyá o ti ṣe nǹkan kan fún tẹ́ pé bóyá she doesn't know how to express herself, that's why she's doing all those things? No, is it that bad?
Ó ṣe jẹ́ gan ni mo sọ yẹn.
Ẹ ṣé nǹkan tó wá ń gbé sára látijọ́ yìí ni that you cannot even call me and tell me? Okay, ṣé mo lè bá sọ̀rọ̀?
Why not? Ọ̀rẹ́ mi ni ẹ́, ọ̀rẹ́ tiẹ̀ náà ló jẹ́. You can talk to her anytime.
Okay, tomorrow is Saturday, right? I'll come to your house. Probably I'll come with my baby. Ẹ má jẹ́ kí ẹ bọ̀.
Ẹ calm down, ẹ calm. Àbí kí n fún yín yàrá ni?
Jọ, gbogbo yàrá tó wà lọ́dọ̀ wa, kí la fẹ́ ṣe?
Ah, no, bẹ́ẹ̀ ṣe go about this thing, ó máa ní yàrá wa.
No, ó mọ bẹ́ẹ̀ ṣe máa ṣe tọ̀dọ̀ yín tí anybody ò bá sí mẹ́.
Ọ̀rẹ́, yes, the food is ready. Jalo.
Oh, really? Okay, baby, jẹ́ ká lọ.
Ah, no, no, no. Ẹ àwọn ò wà inclusive. Èmi àti ẹnìkan ni.
I don't understand. Ṣé o fẹ́ ṣọkọ mi lálejò ni?
Wọ́n máa jẹun. Ẹni tó wà responsible fún wọn máa take care wọn.
Darling, excuse me.
You guys should enjoy yourself.
Hey, sure, we're fine.
Demilade. Ṣé nǹkan tó bẹ̀rẹ̀ lè?
Kí ló ṣẹlẹ̀?
Mo fẹ́ lè má believe ìgbà tó sọ fún mi. What? Ṣọ́ọ̀kì mímí lélẹ̀ àbí wọ́n ti change ọmọ ìmọ̀ ẹ lọ́wọ́?
Wọ́n ti mímí lára. Question tó bí mi ẹ̀ náà ni mo máa ń béèrè lọ́wọ́ ara mi pé ṣé mímí tí mo fẹ́ lélẹ́yìí? Èmi mo máa dáná oúnjẹ tí n bá dé láti ibi iṣẹ́ tí mo máa jẹ fún. Then ní àárọ̀, I have to wake up very early in the morning to cook so that màá lè rí oúnjẹ jẹ kí n tó wá síbi iṣẹ́. Ah, èmi mà ti gba kámú o.
Are you for real? O dẹ̀ jókòó relax, o dẹ̀ ń wò wọn. Ó yẹ kó ti ṣe nǹkan sí náà àbí tó bá jẹ́ pé nǹkan mi wà bẹ́ẹ̀ lọ.
Ọ̀rẹ́, ṣé mo wá fẹ́ nà án ni? Ṣé mo fẹ́ nà án ni? Ah, àgbélébù tèmi lélẹ́yìí o, èmi tí ẹ wò pé bí àtòrí kò tí ì bímọ ni. Ẹ̀sán tó bá bímọ sí gbogbo rádaràda yìí máa stop.
Are you trying to say pé ọkọ ẹ ló máa ń ṣe oúnjẹ tó máa ń jẹ fúnra rẹ̀?
Kí ló wrong ni pé kọ́kọ́ mi sí oúnjẹ tó ń jẹ sẹ́nu ara rẹ̀?
Ìyẹn kí ni oh, just hear yourself talk. It is your right as a woman. In fact, as women, it is our right to prepare food for our husband. Yes, and take care of the house. Because àwọn ọlọ́mọ pèsè gbogbo nǹkan tá à ń jẹ. Ó dẹ̀ sọ pé kí it is wrong.
Ẹ wò wá, sórí nílé tiwa o. Òfin tiwa ni pé in as much as àjọ ń san bills ni, á san dàjì, èmi náà á san dàjì tó kù.
In as much as we do that, àjọ máa ṣe oúnjẹ ni. Ó máa ṣe oúnjẹ tóun fẹ́ jẹ, èmi náà máa ṣe tèmi náà fẹ́ jẹ.
Just hear yourself talk. Even if you are the breadwinner of your home, it is your right as a woman to make food for your husband. I don't it does not make sense.
Wo ọ̀rẹ́, má dára ẹ láàmú.
You know what? Mo máa pa láṣẹ fún ẹ ni. Gẹ́gẹ́ bí best friend ẹ, you go inside there right now, kneel down and beg your husband.
Mo gbé o.
Kí ló ṣe ẹ́?
Kí èmi lọ kúnlẹ̀ bẹ̀ Démiládé, kó máa ṣe báyìí lé mi lórí. Ọkọ mi ni náà, kì í ṣe Ọlọ́run mi náà.
Ṣó it's very obvious you're still not ready to be submissive. Èmi ò dẹ̀ kí n ṣe é bí nà. Ọ̀rẹ́ dùn là ń bọ̀ rẹ̀ jẹ́ kọ̀. Tí ilé oge ó tóge jẹ. Ṣùgbọ́n.
Are you serious? What now?
Mo tẹ̀ tí ń ṣe nǹkan.
Yeah, you make a good cook. You know that.
Baby, let's go. Mo ní ká máa lọ oníwà ìdídé.
Okay.
Uncle, take care.
I'm in office.
But.
All right, Mimi. Take care of yourself.
Yeah, bye.
Nǹkan tó fẹ́ náà ni.
Obìnrin sọ àánú, olóhùn olórí ọkọ, ọkùnrin sọ̀kẹ́nu, ó láyà ò fẹ́ràn òun. Two wrongs can never make it right. Bẹ́ẹ̀nìkan jẹ́wúrẹ́ kẹ́nìkan jagun tán. Àgbò méjì kò lè mú mi ní kòtò. Ẹ̀sìn mi o, ẹ̀sìn mi, ẹ̀sìn mi, ẹ̀fẹ̀dọ̀ lórí òróró, ẹ̀sìn mi, ẹ̀sìn mi. Tell me what you are conceited about, and I will tell you what to lack. Ìyàwó ilé aláìlérò, kí ló ṣe tẹ́nìkan ò ṣe rí? Kí lẹ́nìkan ṣe tẹ́nìkan ò máa máa ṣe rí? Ìyàwó ilé sórí bẹ́ńbẹ́ sọ́kọ. Ọ̀gá méjì kò lè darí ọkọ̀ kan ṣoṣo. Bí nǹkan ń jó ẹ lọ́wọ́ yá fi jólẹ̀. Ìtẹríba fọkọ lójú o. Rọra o, kó má ka àbùkù olóròǹbó. Obìnrin sọ wá nù, olóhùn olórí ọkọ.
Bàbá Bílí! Bàbá Bílí!
Ọkùnrin sọ̀kẹ́nu, ó láyà ò fẹ́ràn òun.
Mo fẹ́ kó lọ bá mi bá woman kan wà ní ìsàlẹ̀ ń bẹ̀yìn. Woman tó máa ń bá mi dry clean aṣọ tó máa ń gbé wá yẹn. Kí ló fẹ́ lẹ́yìn?
Madam, èmi gan ni mo fẹ́ wá rí yín tẹ́lẹ̀ ni, inú mi dùn gan. Ìyá Bílí! Ìyá Bílí! Ó sáré pé madam pè mí, ṣé kò yẹ kó sáré wá bí kò wá kí madam mi?
Ọkọ mi, má bínú, ọkọ mi, má bínú.
Ó ní pé madam pé ó dẹ̀ tó síbẹ̀, irú ìwà àrànú wo ni ẹ? Irú ìwà burúkú lẹ́gbẹ̀ẹ́ ṣe gbọ́ tí madam ṣé kò yẹ kó sáré kí wọn.
Ah, jọ̀ọ́ tó lọ, má bínú, mi tó bẹ́ẹ̀, mi tètè gbọ́ ni. Ṣàánú mi, má bínú, má bínú. Ó ti tó, màmí bá mi bẹ̀.
Ah, bàbá Bílí ó ní kí n bóun bẹ̀.
Èmi kọ́ lẹ́ máa.
Dídì.
Mi lè dìde, mẹ́wàá mi gan ò tó bẹ́ẹ̀, mẹ́tàlá mi ò tó bẹ́ẹ̀.
Wọ́n ní kò dìde, máa sọ mí níyàn burúkú lójú madam, dìde dìde, ó tó máa ṣe rádaràdá lẹ́lẹ̀. Mo ní kò dìde, sọ fẹ́ sọ mí lórúkọ lójú madam ni.
Màmí.
Ẹ kí ẹ fẹ́ rán mi mà.
Kí n rán iṣẹ́ bàbá Bílí. Ó ti jọba báyìí, ọba ní ẹ lọ́wọ́ tó wà yìí. Èèyàn gbọ́dọ̀ rán bá ń ṣe báyìí.
Ah, madam. Sọ orí kan tó fà báyìí.
Ọkọ mi, máa ń fi wá ṣe ẹ̀rọ wọ ẹ̀ṣàrú mi, ọkọ mi.
Sọ orí kan tó fà báyìí. Ìwọ ló fà tí madam fẹ́ rán mi iṣẹ́ báyìí. Ẹ rán mi iṣẹ́.
Máa lọ bàbá Bílí, ṣáà ní ìyàwó ẹ̀ rèé àbí?
Bẹ́ẹ̀ ni mà,
Ìyàwó mi ni.
Ìyá Bílí rè.
ìyá Bílí, èmi mo bí Bílí.
Ìyá Bílí rè tó fẹ́ ẹ. Ó ti yé mi, má lọ. Má lọ.
So orí kan tó fà báyìí.
Ọkọ mi jọ.
Pẹ̀lẹ́. Ìyá Bílí rè. Lélẹ́yìí tó pọ́n báyìí. Ló fẹ́ bàbá Bílí rẹ̀ dáadáa yìí. Tó kúnlẹ̀. What the hell?
Ọkùnrin wọ́n tó pọ́n tó fine tó set báyìí. Hey, mi gbọ́ rí láyé mi.
Two wrongs can never make it right. Kẹ́nìkan jẹ́ ewúrẹ́, kẹ́nìkan jágùntàn. Àgbò méjì kò lè mú mi ní kòtò. Láéláéláé. Ẹ̀sìn mi o, ẹ̀sìn mi. Àgbà, ẹ̀sìn mi àgbàjà, ẹ̀sìn mi ariwo. Ẹ̀sìn mi, àgbàjà. Self-conceit may lead.
Kí ni?
Kí ni gan?
Kí ni? Ah, kí ló ṣẹlẹ̀?
Ṣé mò ń try láti.
Má fọwọ́ jẹ mí lára jàre. Kí ló ṣẹlẹ̀?
Ó gbá mi létí mo
Stop, stop tickling me jọ̀ọ́. Ó rí pé mo ń ṣiṣẹ́ lọ́wọ́ ni. Ah, please o, don't bring that one at all. Gbogbo èèyàn ló mú ẹ, àwọn ọ̀rẹ́ ẹ̀gbọ́n máa ń sọ pé knockout ni ẹ, and you know it. I don't want to bring that one into my night, abeg. I brought this work from the office because mo mọ̀ pé ilé ni mo ti lè parí. I don't want to carry over till tomorrow. Tó bá bẹ̀rẹ̀ ilé ìsìn, God knows when you will finish. And then I won't be able to work again because obviously I will be tired. Màá lọ sùn ni. Ìgbà wo máa fẹ́ parí iṣẹ́ yìí? Ṣé màá tún gbé lọ sọ́fíìsì, màá tún lọ bẹ̀rẹ̀ lọ́la nǹkan tó yẹ kí n ṣe nǹkan mi lọ́la? Find somewhere to sit, jọ.
Ṣé orí rẹ̀? Why are you talking like this? Eh? Now tell me, ìwọ náà rò, when was the last time tèmi àti ẹjọ́ ní kankan ṣe pọ̀ bí ọkọ àtìyàwó? Can you even remember?
Please, how is that my own fault? Eh? Ṣé èmi ni màmá wọ́ ẹni? Timing ẹ ló wrong now. You have a very bad timing. Oh, mo when to bring and when not to bring it.
But really, why are you talking like this? Ìwọ náà gbọ́ra yìí now. Can't you just talk calmly? Can't you be gentle about it? O tiẹ̀ feel bad, o feel anyhow, o kò sọ̀rọ̀ anyhow. O ṣàlùbọ̀ ṣe gbé súnmọ́ ẹ. Very romantic. Wọ́n náà yóò explain, wàá kò tiẹ̀ apologize, wàá.
Kai, God forbid. That word will never come out of my mouth. In as much as I'm still in this marriage. Láyé kò work. Láyé láyé kò dẹ̀ ní work. Èmi. Èmi. Mi lè sọ láíláíláí kí n kú jọ tí máa sọ fún ẹ. Torí kí ni Démiládé náà? Jọ torí Ọlọ́run. Mo fẹ́ bẹ̀ ni. Ṣé àwọn ẹgbẹ́ ọkùnrin ẹgbẹ́ níwọ̀nba níwọ̀nba in a respectable way ló máa kọlu ìyàwó wọn? Ìwọ máa kọlu wọn bí bulldozer ni. Bí mo kí ló dé ṣe fẹ́ pa mí ni? In as much as I pay half the bill every month, kò possible. Mi ò lè wá para mi, màá ṣiṣẹ́ bí erin, màá tún bọ́ síbẹ̀, màá máa ṣiṣẹ́ wakójakò for what?
So táwa ni kò sọ, táwa ni kò sọ, kémi stoop so low kí wọ́n máa sọ kí dáadáa wọ̀ sí wọ̀ láíláí.
Imagine.
Kò lè jáde lẹ́nu tèmi gan.
Imagine kí wọ́n stoop low because you are what? You are almighty or you are King Kong. If you are so so proud of yourself or proud of your life or proud of who you are, claim on the food bill family ẹ̀, shameless man. Àgùntàn ohun kìíní wá fẹ́ náà yẹn wá níbo? Abeg, shove your stuff back into your ṣòkòtò bíkó.
Èmi gan máa fi kílè mi sínú ṣòkòtò.
Better!
Máa fi kílè mi sínú ṣòkòtò mi.
Better!
Good night. Good night.
Good night!
Ó dàárọ̀.
In fact, good morning. Kànjí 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 all the time. To kiss somebody. Sọ mi darúgbó ọ̀sán lórí kíni. Ọjọ́ yàn mọ́lẹ̀ làlàlàlàlà. Kí ló dé?
Iṣẹ́ náà ò ṣe gan. Iṣẹ́ náà ò ṣe.
Mo ń ṣe.
Ọ̀ṣẹ́ látàárọ̀.
Mo ń ṣe.
Kí ló ń ṣe?
Mind business ẹ̀ kò sùn dádúró ìborí.
Why can't you just come? Ṣe nǹkan tó fẹ́ ṣe.
Come, come and carry me. Come and carry it.
I will come. I don't care for it.
Madam, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, Ọlọ́run mo fi bẹ̀ yín. Madam, gbogbo nǹkan tẹ́ bá fọwọ́ tó kò ní dàrú, nǹkan yóò ní bàjẹ́. Ẹ jọ̀ọ́ mà, mo fẹ́ kẹ́ bá mi bẹ̀ ọkọ mi ni mà, ẹ bá mi bẹ̀.
Kí n bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bàbá mi.
Yes ma.
Jókòó jókòó, ṣé torí ẹ̀ ló ṣe wá kúnlẹ̀?
Ẹ wo jẹ́ kí n wà báyìí.
Jókòó, kò lè tó yẹn. Kí ló ṣe fún?
Ó béèrè nǹkan kan lọ́wọ́ mi ni, mo wá tètè rí fún. Bó ṣe bínú ni ó bá ní kẹ́rù mi kí n máa lọ sílé wa.
Kí ló béèrè lọ́wọ́? Ṣe sex?
Èèyàn tó bá jẹ́ yẹn ni máa ń fún láàárọ̀ 24/7. Mo wà lé fún. Mo wà lé fún náà yẹn.
Kí wàá ló bí ẹ tó fún?
Owó ni mà, owó.
Owó? Sọ tó ló béèrè owó lọ́wọ́ ẹ̀ ò rí fún. Ló ṣe ní kó máa lọ léyìn. I want nonsense. Bàbá mi! Jókòó ẹ má bàa. Bàbá mi!
Madam.
Hey, go carry your smelly body away from me, Joe. Ngbo, what is this I'm hearing?
Kí ló ṣẹlẹ̀?
Ìyàwó ẹ nítorí pé o béèrè owó lọ́wọ́ òun ò tètè rí fún ẹ ló ṣe ní kó máa lọ lé àwọn.
Man are you? Are you not shameless? Wá, ṣé ló ń ṣiṣẹ́? Ṣé mi sọ salary fún ẹni? Ò ń gba salary títí ẹ. O tún wá ń demand owó lọ́wọ́ ìyàwó ẹ̀. What kind of husband does that?
Yeah.
Ẹ́ ṣé o ò ní tìjú ni?
Ah.
O lè Oliver Twist.
Mo kú o.
O ní tí o tún bẹ̀rẹ̀ tẹlòmíì mọ́ tiẹ̀, o lè ní ẹ́, o lè olójú kòkòrò.
Yeah.
Ọkùnrin ẹyọkùn àtàbọ̀ ló máa ń tọrọ owó lọ́wọ́ obìnrin.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Máa wo orí tí ẹ jàre.
Mummy, ọkọ owó lóde ni. Ọkọ tí ọba yẹn gbọ́dọ̀ tọ́jú ẹ̀. Sùúrù, má bínú o. Tó bá sọ, igi ló ń bá sọ̀rọ̀ jọ torí Ọlọ́run.
Kí ni gbogbo rubbish wa ni? Will you get out of my sight, the both of you? Get the hell out! Ẹgbẹ́ gbogbo wẹ̀rẹ̀ lọ́jọ́.
Ó dàbọ̀ mà.
Ẹgbẹ́ yín tó ń lọ pọ̀pọ̀ tó ń ṣe fújì rọ̀pọ̀pọ̀ kiri lọ. Ẹ get out jọ! Wá bá mi kí n bá ẹ ìbáyọ̀ sọ̀rọ̀. Nígbà ìṣe kọ́ wọn lókè ọ̀dọ́.
Ẹ wọlé wá.
Ẹ lẹ́ o lẹ́ o.
Yes ma. Ẹ jẹ́
Ṣé dáadáa la bá yín o?
mọ́mí ti dé o.
Mo ti dé o. Ọkọ mi.
Wọ́n tẹ̀ kí wá pè kí wá gbé yín park náà, ẹ ṣàlàyé máa stress ara yín.
Ẹ jọ̀ọ́, nígbà tí o ṣe pé mi mọ̀ náà bí, ṣé mo ṣẹ̀ṣẹ̀ ń wá bí ni? Tí màá tún ṣẹ̀ṣẹ̀ pè pé ẹ wá gbé mi, mo ti débì kan.
Mi ò mọ̀ pé
Ara exercise náà ni.
Ẹ rà máa ẹ kú jòkó.
Ó jàre, ó ṣe.
Yes ma.
màmí ẹ ṣàkàbọ̀.
Èmi nìyẹn, ìyàwó ẹ̀ ńkọ́?
Yeah. Ah, ó wà nílé. Mo wà ní kitchen látàárọ̀ ni mo dáná.
Kí ló dé, ìwọ ló dáná ni, ìyàwó ẹ̀ ńkọ́?
Ó rẹ̀ díẹ̀ ni, ó wà nílé.
Tí bàbá wa bí nǹkan, ṣé kò yẹ kẹ́ pè mí pé ó rẹ̀ ìyàwó ẹ̀?
Mommy!
Ẹ́ ṣé dáadáa kúrò nìkan aya mi, ẹkújọ́ mẹ́ta, ẹ̀kọ́ àìrí ni bèrè ẹni.
Ẹ rà ma. But thank you, ma. Àwa ni ẹ ma.
Báwo lára ọkọ ẹ̀ ló rẹ̀ dé
Nǹkan kan ò ṣe mí. Mo wà okay. Bí mo ṣe dé láti ibi iṣẹ́, mo kò decide láti wá nu yàrá kí n rest díẹ̀.
ló wá ṣe?
Ẹ mummy, ẹ jẹ́ sáré lọ wo ẹran tí mo ń bọ̀ kó má lọ rò pa mí. Màá yọjú sí yín láìpẹ́.
Ó dáa.
Mọ́mí ẹ jọ̀ọ́, èmi náà ń bọ̀, mo fẹ́ wo nǹkan tí mò ń sè lórí iná.
Akànnì, jọ kí ló ń ṣẹlẹ̀ nù?
Màámi.
N tó bá ń ṣẹlẹ̀ sí ẹ kó jẹ́ kí n mọ̀. Torí tí mò ń rí inú ilé yìí kò gbàbí kankan yé mi o. Kí ló dé? Ìwọ ń dáná ní kíṣìn, ìyàwó ẹ̀ náà ń dá tiẹ̀. Mo dé, ìwọ ló ń ṣe oúnjẹ tí máa jẹ. Ẹ jọ, kí ni ìtumọ̀ yẹn? Abó ti jẹ fún un tó bá wà ńbẹ̀ ni kó jẹ́ kí n mọ̀, kémi lè mọ ibi tí máa fẹsẹ̀ mi sí o.
Màámi, kì í ṣọ̀rọ̀ oògùn àbí ẹ̀fọ́ o. Ìjọ́ kan náà ni Mímísọ́lá bẹ̀rẹ̀ gbogbo kọ̀tọ̀kọ̀tọ̀ yìí. Játijàti yìí. Kò ṣe báyìí tẹ́lẹ̀. Tẹ̀ tí sú èmi gan. Sú èmi gan.
Ṣùgbọ́n ńgbà tí ìwọ náà rí gbogbo ohun tó ń ṣe yìí náà tẹ́lẹ̀tẹ́lẹ̀, kí ló dé tó takú pé òun ló fẹ́ gbé ń yàwó?
Ah, màámi kò hùwà báyìí tẹ́lẹ̀. Màá wá rí tó ń hùwà bẹ́ẹ̀ yẹn, èmi á wá gbé sílé. Kò hùwà bẹ́ẹ̀. Àárín kan ló bẹ̀rẹ̀.
Babe,
Oh, my sweet. I can perceive something.
your nails are very sensitive.
What are you making?
Your favorite.
Wow.
Mm-hmm.
Wow. That's why I love you.
You know, mo tó bá ṣiṣẹ́ dédé, ó gbọ́dọ̀ ní àsìkò ìgbádùn.
Mm-hmm.
Kí wàá ló fẹ́ mi fún? And again, mi ò ṣe nǹkan kan. I'm always in the house, so I should make the best of times.
Wow, where's my house? I'm looking for my house.
Yeah. Thank you, Jerry.
Mm-hmm.
Mo gbádùn. Babe, it's one thing I want to say.
Hmm. Wọ́n ti serious báyìí, mo ti mọ̀ náà. Ṣé ìṣe pé o fẹ́ bribe mi ló ṣe ṣe irú oúnjẹ yẹn?
Yeah, but mo fẹ́ kó feel offended.
No, it's fine, it's fine. Drop it.
See, firstly, I would say that I appreciate your effort in this house.
Mm.
Bó ṣe ń ṣiṣẹ́ takuntakun láti keep family together.
Okay.
But at the same time, mo rí pé your shoulders are burdened already. Mo wá wò pé since tí mo lọ school, mo kàwé dáadáa, and I have my certificates in the house. There's no point just keeping them locked there. I should make good use of them. Tí n bá kó credentials mi síta ń sìn, pẹ̀lú ìwọ̀nba ìwé tí mo kà yí àtàwọn courses kéékèèké náà tí mo tún ṣe mọ́ tó jẹ́ professional courses. If you put in one or two words for me with your friends, I mean your associates, I'm sure that they can help. Ṣùgbọ́n bí a kì í máa ṣiṣẹ́, kí n lè support ẹ.
Iṣẹ́. Iṣẹ́.
At least kí n lè ràn ẹ́ lọ́wọ́, ṣùgbọ́n èrò tó wà léjìká yìí náà ó pọ̀. Àwọn bills yẹn ti pọ̀ jù.
Do you know what though? I don't think it's a bad idea after all.
Really?
Yeah, torí èmi náà ń wò náà nígbà kan, but mo tún change mind mi, mo tún rò náà, mi ò mọ̀ bí wọ́n kan ṣe máa feel. Like, I don't think there's anything bad tí wọ́n bá ń support me. I have to reduce gbogbo wàhálà yẹn ni, paying bills here and there.
Yeah.
Okay. Do you know what? I'll make some calls. I'll make some calls, and I'm sure you're gonna get the job. Eh?
Thank you.
Thank you very much. Eh?
Thank you. Hello, Tinú. Èmi náà ṣe ń receive mail ẹ̀sìn ni. Òun ni mò ń ṣì yìí. Oh, okay. Eh, má worry. I'm on it right now. Yeah, I'm on it. Of course, of course. Màá mail ẹ padà sí tí màá ti ṣe tán. Okay. Oh.
Yeah, what's up?
Ah, babe.
Hi.
Good.
Ah, o ti parí iṣẹ́ yìí o.
Ẹnu mo wà ó mo pé mo ṣẹ̀dí ọ́fíìsì wọn ti wá sọ mí di oníṣẹ́ báyìí. Wọ́n tún wò pé ìwọ nìkan ló lè ṣe, mímí ìwọ nìkan ló lè ṣe, mímí ìwọ nìkan ló lè ṣe. Òun ní Tinú ṣe ń pè mí fún sìn pé kí báwọn sáré ṣe nǹkan kan tó send sí mi àná.
That's a good one.
Thank you.
Mo wo kitchen sìn, mi ò róúnjẹ kankan, ò dáná ni.
Iṣẹ́ yẹn pọ̀. Mi ti ṣetán ibi tí mo ti ń yanjú tí mo ń ṣe látẹ̀kùn lọ́wọ́ náà ni Tinú tún pè mí tó mail nǹkan kan sí mi pé kí n bóun sort it out.
Oh.
Mi dẹ̀ fẹ́ kí n má ṣiṣẹ́ mi tán, mo pé iṣẹ́ yìí important sí mi.
Actually understand, eh? Well, I'll sort myself, ṣùgbọ́n.
Má bínú, ṣáà wá fast food kan lọ kó lọ sort ara out.
Okay. One more thing. Má gbàgbé 50% títí ẹ̀ tó máa ń dá tá fi máa san monthly bills. Ó ṣàrántí pé last month tó tètè san. We almost had some issues.
I know, I know, I know. Yeah, I'll give you my half very soon.
Oh, okay, I trust you.
As I'm working very hard now. Tí máa help Tinú pẹ̀lú kínní, ó máa tún tip me. Don't worry, ó máa pé.
It's fine. All right, let me quickly go, eh? All right. Hold on.
Okay, thank you. Ah, I love my husband. Very understanding.
Bó ṣe bẹ̀rẹ̀ náà nìyẹn, just suddenly, unexpectedly. Tó bá tiẹ̀ ṣe nǹkan míì pé tó yẹ kó bẹ̀bẹ̀ o, I'm sorry o, àbí nǹkan kan kó kúnlẹ̀ o, kò lè ṣe.
Ṣé tí wọn náà bá ṣẹ̀, ṣo máa ń bẹ̀?
Ah, Ọlọ́run má jẹ́, ọkùnrin lèmi màá mi. Ah, no, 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 òun ló yẹ kó bẹ̀ mí, òun ló yẹ kó wà submissive. Tí nǹkan bá ṣẹlẹ̀, òun ló yẹ kó kúnlẹ̀ kó bẹ ọkọ ẹ̀. Ẹ̀yin náà lè máa sọ ọkọ ní olórí aya, èmi ní olórí ilé yìí náà.
Ẹ ó da, ó ti yé mi.
Ẹ
Ẹ ó ti yé mi. Kò sí wàhálà.
ọkọ lolórí aya.
Ọlọ́run á bá wa yanjú gbogbo ẹ̀. Ọlọ́run á kó sí inú. Èmi náà ní dákẹ́ ni. Torí èyí tí mo rí kódà kò ń ṣe ohun tó bójú mu. Ọlọ́run á wà pẹ̀lú rẹ̀. Ọlọ́run á bá mi dúró tì í. Mi ì ní wá yín tì. Ẹ má ṣeun. Àwọn ọmọ òde ìsìn wọ́n ti bà àṣà àti ìṣe wa jẹ́ ni. Ẹ́ aláṣà a kì í ṣòyìnbó. Ẹ́ àwa yẹn nílẹ̀ Yorùbá yìí a ní àṣà, a kì í ṣe òyìnbó. Gbogbo àṣà wa pátá òun ló nítumọ̀. Èèyàn ò dẹ̀ gbọ́dọ̀ pa àṣà àti ìṣe, kò gbọ́dọ̀ parẹ́. Ẹ́ èmi ò mọ ohun tó ṣẹlẹ̀ o, mi ò mọ ohun tó ń ṣe yín o. Ẹ̀yin ọmọ òde ìwòye, àfikọ́ náà kó ṣàánú.
Kí ló dé? Ọkọ àti ìyàwó nínú ilé, ojúṣe ìyàwó ni láti ṣojúṣe, kó dúró táwọn ọmọ, kó tọ́jú ọmọ, kó ṣoúnjẹ nínú ilé. Bọ́kọ bá dé, ọkọ mi kí ló fẹ́ jẹ, kó ṣoúnjẹ tó dáa fọ́kọ ẹ̀. Ọkọ á lọ ṣiṣẹ́, òun ló máa mówó tẹ́ ẹ máa fi jẹun wá. Bá a ṣe bá láyé, àwa gan bá bẹ́ẹ̀ láyé tá a wáyé ni. Ṣùgbọ́n èèyàn ọmọ ọ̀sìn, Ọlọ́run kò ṣàánú wa ni. Ẹ ṣáà jọ̀ọ́, torí mi ò fẹ́ kí léyìí ó dàrú. Gbogbo rúdurùdu tó bá wà ńbẹ̀, mo fẹ́ kẹ́ ṣàtúnṣe. Ìyàwó mi, mo bẹ̀ ẹ́ ni, mo ń bẹ̀ ẹ́ ní o. Ìwọ àtọkọ ẹ, mo ń gbà ládùúrà fún yín kẹjọ bára yín dùpọ̀ ni.
Àmín mummy.
Èṣù ẹ̀ṣẹ̀ ò ní yà yín, ṣùgbọ́n ẹ ṣe bó ṣe yẹ kẹ́ ṣe.
Àmín. Ẹ jọ̀ọ́ mummy mà, ṣé ọkọ mi sọ fún yín pé mo ṣe irun?
Mi ò ríran ni. Bí mo ṣe dé, mo ṣe mi tí mo tó ń ṣẹlẹ̀ ni. Nígbà tí mi ṣàròbó, mi ì dẹ̀ fọ́ lójú. Mo mọ bínú ilé ìṣe ń rí tí mo bá wá. Báwo ló ṣe wá rí báyìí nísìn? Gbogbo nǹkan tó bá wà níbẹ̀, mo fẹ́ kẹ́yìn méjèèjì kẹ́ jẹ́ kó lọ òkun ìgbàgbé. Ẹ da gbogbo wàhálà yẹn lọ dà sódò. Ẹ mú eré àníyàn tuntun. Bẹ́ẹ̀ ṣe ń ṣe láti bẹ̀rẹ̀, òun ló dáa jù. Ìwọ aya mi, mo bẹ̀ ẹ́ torí wo lobìnrin. Wọ́n mọ̀ pé ìgbà tí mo máa fẹ́ ẹ gan, mo sọ pé èmi ò níyàwó, ọmọ ni ẹ lọ́dọ̀ mi. Ẹ̀ṣẹ̀ tó bá ṣe ọkọ ẹ̀, mo fẹ́ kó bẹ̀ ọkọ ẹ̀, torí kò sí bó ṣe lè wù kó rí. Bóbìnrin bá ṣẹ̀, ó máa bẹ̀bẹ̀. Bọ́kọ bá ṣẹ̀, ìyàwó náà ló máa bọ́kọ. Kò sí ni bá a ṣe bá nìyẹn. Ẹran kí là jẹ́ rí, kí là rí rí ni.
Mummy, ṣe rí ní ti bíbẹ̀ yẹn, ẹ̀yin ẹ má worry. Ó ní bẹ́mi àti ọkọ mi ṣe máa bẹ̀rẹ̀ wa. Àbí baby?
Aya mi, white ṣó ti gbó.
Demilade, how dare you? How dare you replace my leave from the office? How dare you?
Calm down. Ṣé torí ẹ̀ ló ṣe wá ń pariwo? Kí ni mo pariwo sìn?
Irú nonsense wo nìyẹn? Kí ni tiẹ̀ pẹ̀lú iṣẹ́ mi? Ṣé wọn lọ fẹ́ mi sọ́fíìsì ni? Kí ni tiẹ̀ pẹ̀lú kó fún mi 5 months leave from the office? Kí ni tiẹ̀?
Jọ, why you talking like that?
I love my job and I will never play with my job. Kí ló fà gbélé?
Hey, wàhálà ìwà o.
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Irú nonsense wo lélẹ̀?
Wàhálà ìwà o. Do you know your character is becoming unbearable?
Excuse me!
Kí ló dé báyìí? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Mommy!
Ìwọ tó ṣẹ̀ pọ̀ láti fi ṣe, kí ló ṣẹlẹ̀?
Mommy! Mommy, ṣé lè believe pé Demilade lọ sí ọ́fíìsì mi? Ó ní kó fún mi ní 5 months leave from the office. Kí ló dé? Kí ni mo fẹ́ fi oṣù 5 ṣe ń lé mọ́mì? Ṣé mi ní ṣiṣẹ́, ṣé mi ní pawó ni?
Ń gbọ́, Akànnì, kí ló ṣẹlẹ̀ tó lọ ṣe yẹn? Irú èwo ló lọ ṣe yẹn? Oṣù 5 jọ, kí ló fẹ́ máa ṣe nulẹ̀?
Mọ́mí, ẹ má dá lóhùn, ẹ má dá lóhùn at all. Bó ṣe máa ń ṣe nìyẹn, kò ní ṣe kankan nulẹ̀. Ṣé òun ló máa kọ́ ṣiṣẹ́ ni?
Ẹ̀ẹ́, kó máa dáná, kó máa sebẹ̀, kó máa fọṣọ lóṣù 5 nínú ilé.
Five wé lórí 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 how many months kó máa tó pé sí i.
Láì ṣe full housewife ló gbé sínú ilé. Kí ló dé? Kí ló dé tó ṣe yẹ? Ah, eléyìí tó ṣe yìí ò bójú mu rárá. Jọ, báwo wá débi iṣẹ́ ẹ̀ ń sìn? Kí la fẹ́ ṣe? Ṣé kò ṣáà sí wàhálà?
Rárá mà, wọ́n kàn ní kí n máa lọ lé fóṣù 5 náà.
Ah, oṣù 5 tán lọ́hùn lọ́hùn. Ah, wàá padà sẹ́nu iṣẹ́. Akọni, ní kíákíá kó padà sí ibi iṣẹ́, kó lọ bá wọn sọ̀rọ̀ níbi iṣẹ́. Ṣé torí pé olóòrẹ̀ ń bẹ̀ ló ṣe lọ páwà tó lò yẹn? Ẹ́ kó lọ bá wọn sọ̀rọ̀ níbi iṣẹ́ wípé ó fẹ́ padà sẹ́nu iṣẹ́, kò sí tó fẹ́ máa ṣe nínú ilé lóṣù 5. Kó dẹ̀ bẹ̀ ìyàwó ẹ̀ pé.
Ẹ mọ́mí, òun lẹ tún sọ yìí. Kí ni gbogbo ìtẹ́ tún sọ yìí? Bẹ́ẹ̀ ta ni èmi ò lè bẹ́ o. I'm the man of the house. I am the man of the house. Tell anybody bá máa bẹ́ anybody, òun ló máa bẹ̀ mí.
Ṣé ní kó bẹ̀ mí yẹn?
Dáná, no.
Ìṣòro ńlá fún gbèsè ayé ẹni.
Fọṣọ, no.
Èmi náà dẹ̀ ti mọ̀ pé kò ní bẹ̀bẹ̀. So èmi gan múra ìwà síbí lẹ́yìn ni mọ́mì. Nínú lẹ́yìn. Gbàgbàgbà gbogbo àgbà. Bẹ́ẹ̀ ni mo sọ.
Kí ló fẹ́ mọ̀?
Èmi gan wọ̀ èmi gan wọ̀ ju ẹni Demilade.
Kí ló fẹ́ ṣe? Kí ni gan? You like the housewife that you are. You are my wife, I'm your husband.
Ẹ̀rọ ẹ̀ wá ẹ̀rọ husband. Ẹ̀rí half baked husband. Ṣé husband ni wọ̀ yìí?
Dáná fún mi, dáná fún mi.
Dáadáa lọ́wọ́ kìbù ni.
Wà á tún dénú yàrá, máa tún ara ẹ̀, wà á dénú yàrá.
Dáadáa lọ́wọ́ kìbù ni. Kí ló lọ́wọ́ fún mi ni?
You are my wife.
Kí ló mean by that?
Wọ́n ló máa kọ́ ṣiṣẹ́ ni.
Demilade, kí ló mean by that?
Ó ní bàbá dídáná, ó ní dáná. A máa tó ní bẹ́ẹ̀.
Ṣé mo ṣe ọ̀dọ́ mi ní ni?
A máa tó ní bẹ́ẹ̀ náà.
Ṣé mo ọ̀dọ́ mi ní ni?
But even in the bed, in the room.
Ìdí bẹ́ẹ̀ni ló dùn ẹ́, ìdí bẹ́ẹ̀ni ló dùn ẹ́, ìdí bẹ́ẹ̀ni ló dùn ẹ́, lọ́mọ́gì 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 máa ti ẹ̀, ìdí bẹ́ẹ̀ni ló dùn
Bẹ́ẹ̀ yẹn náà, yẹn náà, wọ́n máa tó ààrẹ. Kí ló ṣẹlẹ̀? Má tì mí, má tì mí, wọ́n máa tì ẹ́.
You cannot force me.
Yàrá tó ti ṣe normal thing.
You cannot force me.
Mo máa sọ pé mo máa ṣubú lù ẹ́.
To serve Nigeria is not by force.
Kí ni ṣé ká ìsáàbò ní kò sáàbù?
Hello? Hello?
It's your husband.
I cannot serve you by force.
Serve your husband.
I will not serve you by force.
Have your husband. And you're my wife.
Honestly, mi ò mọ nǹkan kan pa ẹ̀. Tó bá jẹ́ mo gbọ́ ni mi ò ní gbà. You know what? You shouldn't let marital affair be a barrier between your work and your business. Ọkọ ẹ wá ń kọ́ báyìí.
Oh, èmi ò mọ̀ o. I don't know his movement any longer. Kò ń dágbére fún mi, kò ń sọ nǹkan kan fún mi. As a matter of fact, I'm beginning to suspect him because he's been receiving and making strange calls lately. I think he's having extramarital affairs.
Come off it. Demilade doesn't look to me like someone who can cheat. Nah, could be possible.
Oh, really? So men who cheat máa ń kọ́ síwájú orí wọn pé look at me, I'm a cheat.
Well, you can't predict men these days because they cannot be totally trusted. So, I don't know. And meanwhile, is that the reason why you're going all fat?
Ṣé mo ti sanra sí?
Mm-mm.
Èmi náà rò because mo ti rí pé àwọn aṣọ mi kọ̀ọ̀kan ti ń há mi.
Darling, you know what? You need to hit the gym so you don't lose your sexy body. Ṣé mo nǹkan tá a máa ṣe? Bóyá wàá máa join mi ká máa ṣe road work.
Láti bí sádùúgbò yín, kí ló dé? Bóyá màá make a point of duty láti máa jí láràárọ̀ kí n máa jog ládùúgbò wa bíbá.
Ó máa better torí mi ò ní fẹ́ kó o lọ lose shape. Mo mọ̀ pé
As a matter of fact, màá bẹ̀rẹ̀ gan láàárọ̀ yìí.
ó máa better. I want you to still remain sexy. You know?
Ọ̀rẹ́ mi wà, ṣé bó ló máa.
Kí ni?
Kí ló ṣẹlẹ̀ báyìí? Kí ló tó tún wá dúró dè mí bíbá?
Mo sọ fún ẹ wípé òpó alábàákú ẹ wà mo níbi tí mò ń lọ, níbi tó ń lọ. Ìwọ ni tèmi tòótọ́, mi ní tiẹ̀ tòótọ́. Tí bá gbé mọ́tò, màá mọ̀ tó bá ti rí mọ́tò mi, ò ní gbọ́ tèmi mọ́. Wàá ti mọ̀ pé mo wà láràndì ẹ wàá gba bòmí tó lẹ́mu ṣe páàkì síbi kan, mo ṣe fẹsẹ̀ rìn wá síbi pé bí ló máa gbà kọjá. Tó tún mo nífẹ̀ẹ́, tí n bá nífẹ̀ẹ́ mo lè máa ṣe báyìí. Ṣòro ọmọ tó ṣẹlẹ̀, ọmọ tó ṣẹlẹ̀, òbí sórí Dangote ó ń bẹ ni ọmọ ilé ń bàbá mi ọ̀tẹ́dọ́lá ń yájú mi. Àìní ₦250 million, àìní ₦250 million làkàtí inú ilé tó wà ọdún ₦500 million. Wọ́n tó jẹ́ torí tiẹ̀ ni èmi nìkan bá mi fi tó tó olóyè ìpamọ́ fún ẹ kò sọ pé yes, mo fún ẹ lé kéde fún ẹ lówó tán.
Ẹ wo wá, gbogbo èyí tó ń sọ lẹ́nu yẹn ò kàn èmi. Ṣé ojú ń dùn ẹ́ ní? Ṣé òun rọwọ́ mi ni? Ó rí pé mo wà married ni.
Mo ti rí tipẹ́tipẹ́ láti first day tí mo ti rí, mo ti rí tipẹ́tipẹ́. Gbàgbé owó là ń sọ, owó ni màá fi bọ́ dànù. Gbàgbé owó wà nílẹ̀, wọn kò sọ pé yes, kò dẹ̀ gba owó, kò dẹ̀ gbálé, ó tọ́. Ìyàwó mi ní Ọlọ́run.
Ta ni?
Ọmọ kan sọ́dọ̀ máa gbé ọmọ méjì, obìnrin kan, ọkùnrin kan ti tó mi. Ọlọ́run, Ọlọ́run kò tó sọ, Ọlọ́run, mo nífẹ̀ẹ́ tí màá nífẹ̀ẹ́ mi ni màá ṣe báyìí, ṣàánú mi jọ.
Oh my God. Fi mí lẹ̀ o, mi fẹ́ wàhálà o. Mi fẹ́ wàhálà, ó ti rẹ̀ mí látàwọn mo ti lọ bíṣẹ́. Ìrọ̀lẹ́ báyìí náà mo máa ń ráyè ṣe road work. Ó wà tí wọ́n á máa dènà dè mí, wọ́n á máa disturb mi.
Tójú bá ń rọ̀, àjọ wà ní tí iná bá ń jó, mo tẹ̀lé ẹ, mo ń tẹ̀lé ẹ Ọlọ́run. A ní bójú bá ń rọ̀, bí iná bá ń jó, mo ń tẹ àjọ wà ní.
Má fi lé mi.
Mo tẹ̀lé gbogbo yé mi mọ́ ìfẹ́ tí mo ń ṣe ní problem mi Ọlọ́run tó ń dúró lọ jọ jọ jọ. Iná bá ń jó, èmi náà tẹ̀lé Jésù, mo lọ́ máa tẹ̀lé jọ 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 jọ.
Ok, wo má rìn lẹ́gbẹ̀ẹ́ mi, má rìn lẹ́yìn mi, mi wà comfortable pẹ̀lú bóyá rìn lẹ́yìn mi.
Jẹ́ ń di ẹmu, jẹ́ ń di ẹmu.
Má dì mí mú. Ah.
Ọmọ tó ṣẹlẹ̀, ₦1 million kí n di ẹmu kókó kókó mọ̀ pé yé mi ìṣeré mo transfer ni màá ṣe. First Bank mo lè ṣe ní First Bank.
Àmọ́ ní First Bank account náà.
Ọ̀yá jẹ́ ń di ẹmu.
Ẹ yá ṣe kí àwọn àdúgbò mi mo wà yìí o.
Ìyàwó mi, kò sí tí mo ní ìyàwó mi ní mi lè pa.
Ìyàwó ẹ̀ wò ni, má ti pariwo púpọ̀ àti mọ̀ o. Ṣé wàá fẹ́ ṣe transfer yẹn bíbá?
Irú ọgbà tí mo bá ṣe ń sìn yàn lọ́wọ́.
Máa bọ̀ ń bíbá.
Ọ̀gá méjì kò lè darí ọkọ̀ kan ṣoṣo, bí nǹkan ń jó ẹ lọ́wọ́ yá fi jólẹ̀. Ìtẹríba fọkọ̀ lójú o, rọra o kó má ka àbùkù olóròǹbó. Obìnrin sọ wánú, olóhùn olórí ọkọ. Ọkùnrin sọ̀kẹ́nu, ó láyà ò fẹ́ràn òun. Two wrongs can never make it right. Bẹ́ẹ̀nìkan jẹ́ wúrẹ́ kẹ́nìkan jagun tán.
Again?
Àpò méjì kò lè mú mi ní kòtò láéláé. Ẹ̀sìn
So it is true. Definitely. Oyún àlè nìyẹn. Then I'm right. I'm right to have suspected this idiot. Eh? Oyún àlè. The other time ló ń sọ, ẹ̀yin single, same here. Ta ni ọmọ gbọ́n ká fẹ́ràn sẹ́nu káwàtì? Wọ́n sọ pé wọ́n ṣì single. Wọ́n wá sọ pé love you. Wọ́n náà wà ní same here torí pé ò fẹ́ kí n gbọ́ love you lẹ́nu ẹ̀. Sẹ́lò. No problem. I will surely return this favor. Because it's a favor. You're actually doing me a favor. Èmi náà wá return favor rẹ fún ẹ. No problem. No problem. O fẹ́ dá mi láàmú àbí? I'll give it back to you in full. Ṣolúwo má dì.
Mímí, mo náà sọ mí pẹ̀lú mi sọ́pọ̀ ìlọlẹ̀. Ṣé mo fi àjẹ ẹni?
Ṣé nǹkan gidi ló ṣe? Ẹ́ kí mo tún fẹ́ máa jókòó ṣe? Owó orúbi tó gbé mi wá nù.
Irú òun ló sọ pé ó fẹ́ bí tó wà kó dead. Nǹkan tó sọ ni mo tẹ̀lé. Ẹ́ nǹkan tó sọ ni mo tẹ̀lé. Báyìí mo fẹ́ pọ́tì máa gbé lọ sí báyìí mo fẹ́ ṣáláàtì máa gbé débẹ̀. Èlé ló ń sọ ṣáláàtì 100,000 per night. Yes, tó ibi kan mú mi bí ìwà comfortable bí tí mo wà yìí.
Tí ara tí ń lọ fẹ́ gbé mi lọ ló yà sọ́nà nù gbò.
Mímí, nǹkan tó sọ pé ó fẹ́ ni. Wẹ́ ṣé o ti rí ti bí yẹn aláti
Mo ti rò.
ẹ̀mí mi gbọ́dọ̀ tó máa tún rí ẹ̀sìn báyìí mímí.
Ah, èmi ò mọ̀ o, mi tiẹ̀ lè sọ. Eléyìí tí mo wá ìgàn pàápàá kò tọ̀nà kí n wá.
Mímí mind bá lè rẹ̀ lọ́la Ọlọ́run mi mind Ọlọ́run má mi.
O ò fẹ́ ru èní.
Sórí ìdọ̀ṣẹ̀ tó wá sọ fún mi sí mo lè yín gan sí mo lè yín sìn sí kò rí sìn sí kò rán láti báyìí báyìí.
Kúkú ṣe ń sìn tó bá ṣe ó possible mo lè divert call mi kí n padà wá lóru èní o. Á divert call padà sí bíbá ẹ̀ lálẹ́.
Ah, mímí jàbí sọ́jọ́ mi. Mímí owó rè mímí rè owó rè mímí rè omi làkó ogun mo máa jẹ́ kó mọ̀ pé ọmọ lílẹ̀ ni bàbá mi Ọlọ́run.
Ẹ Joseph Hotel ní mo ti ẹ mo wà reception, mo ń dúró dẹ̀. All right.
Mo ti clean yàrá yẹn. Okay, ó ṣe kúṣẹ́, pẹ̀lẹ́. Uncle, room is ready.
Yeah.
Yeah, ẹ ṣé.
Ṣé àwọn toiletries is All right, thank you.
Yeah, everything is set. Any nice time. Okay. Ah, àwọn ẹ̀rọ pa mí.
Làlàfà
Eh, Mr. Nelson Nelson.
ẹ wọ́n ló ṣe jọ ṣé irun mi lè mo ṣe ọ̀pọ̀ kí irun mi tó padà.
Ṣé wàá pa? Okay, no problem. Okay.
Mo ṣe bọ́ iṣẹ́ lánàá mi láì bọ́ iṣẹ́ lánàá yẹn.
Okay, wọ́n bàbá yín ṣe dáadáa, ẹ má bínú.
Káṣí orílẹ̀ mi ní mọ́tò ó wà ṣíṣe. Wọ́n lọ́mọ ẹ má ní wàhálà tó lọ lọ ṣé mo jẹ mọ́ fẹ́ báyìí. Bùkì ó pọ́sibù kọ̀mọ̀kan wà mí wá lẹ́nu àbọ̀là tó bá débè báyìí ẹ sọ pé tí pẹ́ tẹ̀tí rí mi o nípa ti tọ́sẹ̀ 3 tẹ̀tí rí mi sẹ́yìn ó ti gbọ́n sí 3 weeks, yeah.
Three. But ìwọ náà àwọn ìgangan yìí gangan.
Oh God. Special edition.
Bàǹtí yẹn nice o.
Má fi tẹ̀ kó bá tèmi o.
Ah! Mr. Nelson.
Tó bá náìsì ṣe kò náìsì ṣe mi jọ́tò lọ́hùn.
Okay.
Kò sí nǹkan tó fún ẹ tí mo lè fún ẹ. Nǹkan bá fún ẹ kàn yẹn kò bá fún ẹ times 10. Ah, ọlọ́mọ ló ti pè mí, ọmọ ò lè pa mí Ọlọ́run. Tí wàá gbà sí?
Má wọlé sí.
Dẹ̀ ṣe transfer.
Ah, cash ló dá, cash. Cash.
Bókí bókí.
Mr. Nelson, ẹ má gbàgbé tẹ́ bá dé o.
Hey, but you've not been picking my calls for weeks now. Kí ló ṣẹlẹ̀?
Ṣé wọn kò tó ṣẹlẹ̀? Máa bẹ̀ ní kò má bínú, iṣẹ́ ni, ṣùgbọ́n jọ má bínú.
Mo má sọ fún mi pé kí n má bínú. Ah, it makes me feel like you're not man enough, jàre.
Ó tún lè bínú ni bẹ́ẹ̀ mi ṣe rí nìyẹn, ó ti yẹ. Tó bá yẹ kí mo busy máa ti pè ẹ́. Gẹ́gẹ́ tí mo busy gan mo ṣe láì láti pè ẹ́ sí gbọ́, tó ń tọ́lọ́ lọ má bínú sí gbọ́.
Okay, mo ti gbọ́. Ǹjẹ́ ò la fẹ́ ríra báyìí sí? Alọ́rọ̀ ta fẹ́ sọ o.
Ìgbà tá a máa ríra ẹ̀wọ̀n náà. A máa tó ending of next month.
Bóyá next month end. Dúró, ṣé òun discharge mi ni àbí kí ló ń ṣe?
Irú èmi náà níṣẹ́ tí mò ń ṣe, mo ò lè fi iṣẹ́ mi lẹ̀kí wá bá ẹ̀. A tó ending of next month torí ẹ̀. Ṣùgbọ́n
Ẹ́ bó mo sọ fún ẹ pé.
kí ló tún dé?
Já máa lọ.
Jẹ́ a máa lọ ṣá.
Mo tiẹ̀ ní kò tiẹ̀ hug mi àbí nǹkan. Kí ló ń dì hug me.
Ó sọ òyìnbó mọ́.
Go inside. Ká máa lọ.
Leave this one,
Ayé ni máa jẹ́kù. Ayé ni máa jẹ́kù. Wọlé.
Eh? Eh? Ṣé bọ́bọ́ yìí try láti? Ah! Dáhùn. Dáhùn, dáhùn, dáhùn.
Hello? Alpha, how you dey now? Where you dey? Omo, me I don comot you. I don comot for the hotel. I dey go airport like this, like this, like this, like this, like this, like this. I'm on my way already now. I don dey go. I tell you yesterday say I dey go Yankee now. The car. I don tell person go help me carry am back. Dey airport, dey wait for me like this. Person go help me carry my bag. Person go help me carry my car back. E dey airport, dey wait for me like this, like this. Yeah. Ọmọ wo ni sọ àwọn ọmọ mo ṣe lọ yìí. Mo ṣe rárá, màá máa tó 7 months or 8 months kí tó padà. Gbàgbọ́n mọ́ à. Kò sí wàhálà pa ẹ̀. Ó dípẹ́ lórí ẹ̀wọ̀n dúró yẹn náà mo láti dúró kí n ṣe everything kó tó máa padà ó ti yẹ. Bá lè ti ṣe tán náà, a kì í mọ̀, but 7 months mi á pé. Kí ni mo pé á pé? So ó ti yẹ.
Sorry, it's never too much to say. Be the change you wish to see in the world. Oh, sorry, it's never too much to say. Tá a bá fọwọ́ wẹwọ́, dájú ọwọ́ á mọ́. Dájú, dájú ọwọ́ á mọ́. Sorry, it's never too much to say. Never too much to say. Be the change you wish to see in the world. To see in the world, oh, sorry. Sorry, it's never too much to say. Tá a bá fọwọ́ wẹwọ́ dájú ọwọ́ á mọ́. Softly, softly catches the monkey. Pẹ̀lẹ́kùtù la fi ń mọ́bọ̀. Pride is the bottom of all great mistakes. Pride goes before destruction. And a hearty spirit before a fall. Àìmọ̀kànmọ̀kàn ló mú kékùté ilé olóńgbò níjà. Èkúté ilé tó bá mọwọ́ wẹ̀ o, àbọ̀ olóńgbò jẹun. Dájúdájú o, àbọ̀ olóńgbò jẹun. Sorry, it's never too much to say. Never too much to say. Be the change you wish to see in the world. To see in the world, oh. Sorry, it's never too much to say. Never too much. Oh. Tá a bá fọwọ́ wẹwọ́ dájú ọwọ́ á mọ́. Sorry does not make you too weak. It rather sets you free. Never, never let one mistake ruin a beautiful thing. It is never too late to make things go right. Igbá pẹ̀lẹ́ kì í fọ́, àwo pẹ̀lẹ́ kì í fàya. Èmi ò gbọ́
I got this kind of text like a month ago. Nǹkan tó ṣẹlẹ̀ yóò bá máa ṣẹlẹ̀ báyìí.
It's never too much to say.
But now it's late. I have to leave.
No, you don't have to leave. Dear, mo gbà pé mi mo ní ẹ̀bi tó pọ̀ jù. Like I should have treated you better as a wife. Instead, mo ń wá ọ̀nà bí màá ṣe get back at you. See, I'm really sorry. Please don't go.
Timi,
Please don't go. Jọ̀ọ́.
àwọn méjèèjì la jọ jẹ̀bi. But I did no more. There's something I'm keeping from you. Yes.
No, wait, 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 wait. See, let's forget about the past. Let's move on. Let's be happy together again.
I wish. See, there's something I didn't tell you. At some point in this whole drama, at some point I saw you receiving some calls. I thought they were strange calls, and I thought you were having an extramarital affair. Torí pé mi náà wò pé I have equal rights, so I can do the same. I took a very foolish step. So I met this guy. And we started like a month ago. And now I'm pregnant for you. Timmy, I have to go. I'm sorry. I'm so, so, so sorry. I regret it all. I'm sorry.
Thank you for watching this movie. My name is Tolu Originator. Bless you guys.
Ruin a beautiful thing. It is never too late to make this go right. Igbá pẹ̀lẹ́ kì í fọ́, àwo pẹ̀lẹ́ kì í fà.